I am Oluwafunbi Bello. The federal government has dismissed claims of hidden spending and diversion of federal revenue, describing such reports as a misrepresentation of findings contained in the latest Nigeria Development Update by the World Bank. The Minister of State for Finance, Taiwo Oyedele, in a statement said recent media interpretations suggesting that a significant portion of Federation earnings was being diverted were inaccurate and based on a misunderstanding of Nigeria's fiscal framework. The minister clarified that deductions by the Federation Account Allocation Committee, FAC, which had been portrayed in some reports as wasteful or missing funds, were legitimate statutory component of public finance administration. According to him, refunds and transfers to state and other tiers of government should not be classified as leakages, noting that they represent lawful fiscal flows, including repayment of obligations and allocations backed by law. The Joint Admissions and Matriculation Board, JAMB, has announced the release of results for candidates who sat for the 2026 Unified Tertiary Matriculation Examination, UTME, on Friday, April 17 and Saturday, April 18, 2026. In a statement issued by its spokesperson, Fabian Benjamin, the board said over 1.2 million results from the two-day had been processed and made available for candidates. The board noted that this latest batch follows an earlier release of results for candidates who wrote the examination on Thursday, April 16. JAMB urged candidates to access their results through its designated SMS channels, maintaining its standard result checking procedure. The examination body further explained that the results released so far represent outcomes from the first 3 days of the nationwide exercise. Vegetable-based dishes such as efo riro remain a staple in many Nigerian homes. While some people consume them due to their affordability and availability, others say it's simply a meal they have grown up with. However, nutrition experts say the health benefits of vegetables are often overlooked despite their vital role in maintaining a healthy lifestyle. Our reporter, Fidora Afolaboye, has more on this report.
Vegetables are edible parts of plants, including leaves, roots, and fruits, known for their rich supply of vitamins, minerals, and dietary fiber essential for healthy living. Health experts continue to emphasize the importance of including vegetables in daily diets, particularly for their role in supporting body functions and preventing illness. In many Nigerian households, vegetable-based meals like efo riro provide a practical and nutritious option. Prepared with leafy greens, peppers, and other ingredients, the dish not only enhances flavor but also helps meet daily nutritional requirements. Regular consumption of vegetables has been linked to improved digestion, stronger immunity, and a reduced risk of chronic diseases, while it has a long-term well-being effect when it is incorporated into everyday diets. In an interview with BCOS, a nutritionist, Dr. Oluwasegun Adio, described vegetables as low in calories but high in fiber and essential nutrients. He identified key nutrients found in vegetables as including potassium, vitamins K, C, and A, folates, calcium, iron, fiber, and other beneficial phytochemicals.
One of those things potassium does is that it helps to remove sodium, and we can find them in leafy vegetables. Vitamin K does is that it prevents artery calcification, and which good to reduce blood pressure. Vitamin C is an antioxidant, and it helps to remove all the free radicals in the body, and this will also prevent the process of cancer in the body. Folate is very important for cell divisions. So it also helps preventing cancer in the body. Vitamin A, we can get that one in beta carotenes. It helps the eye and the skin, to have a healthy skin.
We can also get calcium from vegetable, which is also, we help a strong bone.
He further noted that the recommended daily intake of vegetables is about 400 grams to achieve optimal health benefits. Dr. Adio, however, cautioned against common preparation methods that reduce nutritional value, such as soaking vegetables in hot water, overcooking, and discarding the water used during preparation, which often contains essential nutrients.
What are the mistakes we make? Some of the time when we want to cook vegetables, the leafy vegetables, what we do is that we cut, then we now put it sometimes in a hot water. By the time you cut and put it in hot water, all the nutrients will have gotten into that water, and we throw away that water. And it will be of, it is like you are taking just only fiber. It will be of no benefit. So what we can do is that whenever we want to cook, what you need to do is that before you cut, make sure you put the vegetable in a warm water to wash. Then after you have done that, you can now cut and put to cook. And also when you are cooking, don't eat, apply excessive heat.
Some traders and consumers also share their views on how frequently vegetables are consumed in their homes and the factors influencing their choices.
Ẹ̀fọ́ dáa, wọ́n máa ń jẹ dáadáa. Ẹ̀fọ́ ó ṣara lóore, wọ́n máa ń jẹ dáadáa gan ni. Ó ń ṣiṣẹ́ lára dáadáa o, ẹ̀fọ́ ó ń ṣiṣẹ́ lára, ó ń fara lókun.
Kò sí ẹni tí ń jẹ ẹ̀fọ́ tó yẹ pé kò ní fún ní fítámì, yóò fún yàn fítámì, ọmọ járe èèyàn ọ̀dán, ó sì dá lára. Kò sígbà táwọn èrò ẹ̀fọ́, ó lè jẹ́ ọjọ́júmọ́, kò sí káwọ̀ ọmọ rò káwọ̀ ọmọ jẹ, nítorí mọ́ dá lára.
Ẹ̀fọ́ dá lára, ó dáa fún lóyún, ó tún dáa fún àwọn míì tí ètò ń so lóyún, torí ẹ̀fọ́ ó máa ń tún flush gbogbo ìdọ̀tí ara. Ẹ̀fọ́ fine, a máa ń jẹ̀fọ́ bí ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ torí pé àwa like ẹ̀. Wọ́n dẹ̀ máa ń sọ lọ́sítà gan pé ká máa jẹ̀fọ́.
Vegetables are versatile and can be incorporated into a wide range of meals, including rice, yam, and potatoes, or prepared as soups. The importance of consuming vegetables cannot be overemphasized, as they remain essential for maintaining good health and preventing a range of diseases. Fidora Afolagboye, BCOS News.
You can reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, voters' registration exercise is part of your civic responsibilities. Ensure you participate. And that ends the MIDDAY NEWS. Thank you for staying with us. Good afternoon.
Into this public service announcement. Depositing of building materials and indiscriminate parking of grounded vehicles on the roads are against public good. Do you know that it is unlawful to deposit sand, stones, bamboo trees, granites, and other building materials on the roads? Do you also know that damaged or grounded vehicles are not to be parked at all on the roads? Such unwholesome and bad practice have continued to narrow down public roads and thoroughfares and sometimes contribute to accidents. This bad behavior and practices constitute a waste of public funds, as money that's supposed to be used for other infrastructures are still being used to repair same old roads previously constructed with taxpayers' money. Let us help the government to help ourselves. Now is a time for a change of attitude to avoid being caught on the wrong side of the law. We call on landlords, landladies, builders and developers whose houses and structures are close to the roads to desist from such detrimental practice in the overall interest of all and sundry. Any further violation ranging from depositing building materials, indiscriminate parking of grounded vehicles, or any obstruction of free flow of traffic on the road will be met with appropriate disciplinary action by relevant authorities. Stop the bad practice of dumping things on our roads. Comply with environmental and traffic laws for a healthy and friendly road useful for all. To be forewarned is to be forearmed. This public service announcement is powered by BCOS.
Lassa fever, the hemorrhagic fever caused by the Lassa virus transmitted by rats and rodents, has broken out in some parts of Oyo State. In view of this, citizens and residents of the state are to please watch out for symptoms of Lassa fever around them, which are general weakness, malaise, headache, sore throat, muscle pain, chest pain, nausea, vomiting, diarrhea, cough, and abdominal pain. However, the Oyo State government has called for continued comprehensive contact tracing and health surveillance in the affected areas to monitor and provide timely intervention for affected individuals and high-risk contacts. Also, the establishment of Lassa Fever Screening Center to assist in early detection, isolation of cases, and treatment to reduce the risk of community transmission. To avoid being infected, do well to cover your food items properly and keep rats and other rodents far from your environment. Protect yourself when you're around an infected person. This announcement is powered by the Broadcasting Corporation of Oyo State.
Orúkọ mi. Ìjọba àpapọ̀ ti ní kò sí òótọ́ nínú ìròyìn kan pé ìjọba ń gbé.
Ló wà níbàámu pẹ̀lú ìlànà òfin. Àjọ tó ń ṣètò ìdánwò àṣewọlé sí ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí, JAMB, ti kéde rẹ̀ wípé òun ti gbé èsì ìdánwò náà tọdún yìí tí wọ́n ṣe lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 17 àti 18 oṣù kẹrin ọdún yìí jáde. Àtẹ̀jáde tí agbẹnusọ fún àjọ JAMB, Fabian Benjamin, fi síta jẹ́ kó di mímọ̀ wípé èsì ìdánwò àwọn olùkópa tó lé díẹ̀ ní mílíọ̀nù 1 tí wọ́n ṣe lọ́jọ́bọ̀ ọjọ́ 16 oṣù kẹrin ọdún yìí ni wọ́n ti ṣe àyẹ̀wò sí, tí wọ́n sì ti gbé síta. Àjọ JAMB wá rọ àwọn tó bá kópa nínú ìdánwò náà láti lọ wo èsì ìdánwò wọn lójú òpó tí wọ́n ti gbé kalẹ̀. Bákan náà ni àjọ ń fi kún pé èsì ìdánwò tí wọ́n gbé jáde yìí ló jẹ́ ti èyí tí wọ́n ṣe lọ́jọ́ 3 sẹ́yìn jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ewébẹ̀ aṣaralóore bíi ẹ̀fọ́ rírò jẹ́ oúnjẹ tí kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn nínú ọ̀pọ̀lọpọ̀ ìdílé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń jẹ ẹ̀fọ́ torí pé kò wọ́n tó sì tún rọrùn láti rí, àwọn mìíràn ṣe lálàyé wípé ó jẹ́ oúnjẹ tó ti mọ́ àwọn lára. Wàyí o, akọ́ṣẹ́mọṣẹ́ nípa oúnjẹ aṣaralóore, Dókítà Olúwaṣẹ́gun Àdìó, sọ wípé àwọn àǹfààní ìlera tó wà nínú ẹ̀fọ́ ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn fojú rénà láìmọ̀ wípé wọ́n ṣe pàtàkì sí àgọ́ ara ẹ̀dá. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Fidora Afọlágbóyè ṣe àgbéyẹ̀wò àwọn àǹfààní tó sodo sínú jíjẹ ewébẹ̀. Àlàyé rẹ̀ tó kù nìyí lẹ́nu Adéníkẹ́ Adésóyè.
Àwọn ewébẹ̀ jẹ́ àwọn nǹkan tó ṣe é jẹ lára igi tó fi mọ́ ewé, gbòǹgbò àti èso, tí wọ́n sì kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun aṣaralóore fún ìlera pípé. Akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera kan sọ nípa pàtàkì ewébẹ̀. Àwọn ewébẹ̀ jẹ́ àwọn nǹkan tí ó ṣe é jẹ lára igi tó fi mọ́ ewé, gbòǹgbò àti èso, tí wọ́n sì kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun aṣaralóore fún ìlera pípé. Akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera kan sọ nípa pàtàkì jíjẹ ewébẹ̀ lójoojúmọ́, pàápàá jùlọ látàrí ipa tó ń kó lágọ̀ọ́ ara àti láti dènà àìsàn. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé lórílẹ̀‐èdè yìí, àwọn oúnjẹ tó ní ewébẹ̀ nínú bíi ẹ̀fọ́ rírò jẹ́ èyí tí ó gbajúmọ̀ dáadáa tó sì ń pèsè àwọn èròjà tára nílò. Jíjẹ ewébẹ̀ déédéé ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ń jẹ́ kí oúnjẹ tètè dà, ó ń ró èròjà tí ó ń bá àìsàn wọ̀yá àjà lágọ̀ọ́ ara lágbára, tó sì tún mú àdínkù bá ewu àìsàn tí ó lè dúnkokò mọ́ ẹ̀mí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ikọ̀ oníròyìn iléeṣẹ́ BCOS, onímọ̀ nípa oúnjẹ aṣaralóore Dókítà Olúwaṣẹ́gun Àdìó ṣàlàyé pé àwọn ewébẹ̀ kì í fa ọ̀rá sí àgọ́ ara. Lára àwọn nǹkan tó mẹ́nubà pé ó wà nínú ẹ̀fọ́ ní potassium, vitamin K, vitamin C àti vitamin A, calcium, iron, fibre àtàwọn míì.
Tí sodium bá ti pọ̀ jù lágọ̀ọ́ ara, ó máa jẹ́ kí ìfúnpá kó ga sókè, ó máa jẹ́ kí ọkàn kó ṣiṣẹ́ bí ò ṣe yẹ kó ṣiṣẹ́. Ìkíní nìyẹn. Ìkejì ní vitamin K. Ohun tí vitamin K máa ń ṣe ni pé ó máa kì í jẹ́ kí ojú ibi tí ẹ̀jẹ̀ ń gbà kọjá kó dí. Ìkẹta ni vitamin C. Vitamin C yẹn, bí màá ṣe pé wọ́n máa ń pè ní antioxidant. Ìyẹn ni pé ó máa ń dènà àwọn ohun tó lè jẹ́ kí àgọ́ ara kó ṣiṣẹ́ ní àbáàdì. Ó máa ń dènà àwọn ohun tó lè jẹ́ kí àgọ́ ara, kí sẹ́ẹ̀lì inú ara kó ṣiṣẹ́ ní àbáàdì. A tún lè rí vitamin A. Vitamin A ni pé ó máa ń jẹ́ kí àgọ́ ara wa kó dán, ó ń jẹ́ kí ojú wa kó ṣiṣẹ́ dáadáa. A tún nìkan náà tá ń pè ní vitamin E. Vitamin E yẹn náà, òun náà ń ṣiṣẹ́ bí vitamin C. Antioxidant ni àwọn tí ò kì í jẹ́ kí àgọ́ ara kó ṣiṣẹ́ ní àbáàdì. They call them antioxidant. Then a ní folate. Nǹkan tí folate yẹn máa ń ṣe ni pé ó ń jẹ́ kí àgọ́ ara kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ dáradára.
Ó tún ṣàlàyé pé ó yẹ kí èèyàn máa jẹ ewébẹ̀ lójoojúmọ́ kó lè bá rí àwọn àǹfààní tó wà nínú ewébẹ̀ náà dáadáa. Dókítà Àdìó wá laago ìkìlọ̀ lórí ọ̀nà tí ó gbajúmọ̀ táwọn èèyàn fi ń se ẹ̀fọ́, èyí tó ń mú àdínkù bá èròjà aṣaralóore tó wà nínú ẹ̀, bíi bíbọ ẹ̀fọ́ pẹ̀lú omi tó gbóná, gbígbé kaná kọjá àkókò tó yẹ àti dídá omi tí wọ́n bá fi sè é nù, àmọ́ tó jẹ́ wípé inú omi gan ni gbogbo èròjà náà ti sọ̀kalẹ̀ sí.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ń ṣe àṣìṣe tá a bá fẹ́ ṣe ẹ̀fọ́ pẹ̀lú ewébẹ̀. Nǹkan tá a máa kọ́kọ́ ṣe ni pé á ti rẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, á wá dà sínú omi. Tá a bá dà sínú omi yẹn, ṣe rí gbogbo àǹfààní tó wà lára ẹ̀, ó ti lọ sínú omi yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀ ní a máa da omi yẹn nù ni. So àwọn àṣìṣe tá a máa ń ṣe nìyẹn. Tí a bá fẹ́ dènà àwọn àṣìṣe, ohun tá a ní láti ṣe ni pé a lè mú tá a bá fẹ́ sè ẹ̀fọ́, bóyá nítorí pé a rò pé kòkòrò wà ńbẹ̀ lára ẹ̀fọ́ yẹn, bí wọ́n ṣe gbìn ín, bọ́n ṣe ṣe lọ́jọ́ sí, a lè rọra mú iyọ̀ díẹ̀ ká fi sínú omi, ká fi fọ ẹ̀fọ́ yẹn. A dẹ̀ tún lè mú omi tó lọ́wọ́rọ́, ká mú ẹ̀fọ́ yẹn ká fi ṣàn án. Ìgbà yẹn ni ká tó gé, torí tá a bá gé, àwọn àǹfààní tó wà nínú ẹ̀fọ́ yẹn á ti pè jáde kí a tó sè é. Tá a bá jẹun, wọ́n á ní wọ́n bu ọbẹ̀ ẹ̀fọ́ fún wa, wọ́n á rọra oúnjẹ ńlá, wọ́n á rọra bu ẹ̀fọ́ kékeré. No, kò dára tó. Ìwádìí àwọn tó ń ṣiṣẹ́ oúnjẹ, the nutritionists, the food technologists, wọ́n jẹ́ kó yé wa pé tí a bá jẹ ẹ̀fọ́ yẹn, ewébẹ̀ yẹn, at least 400 grams, 400 grams of it la lè jẹ láti rí àǹfààní tó tó tá à ń fẹ́.
Àwọn tó ń ta ewébẹ̀ àtàwọn tó ń jẹ náà fi èrò wọn hàn lórí bí àwọn ṣe ń jẹ ẹ̀fọ́ sí nílé àti ìdí tí wọ́n fi ń jẹ.
Ẹ̀fọ́ dáa, wọ́n máa ń jẹ dáadáa. Ẹ̀fọ́ ó ṣara lóore, wọ́n máa ń jẹ dáadáa gan ni. Ó ń ṣiṣẹ́ lára dáadáa o. Ẹ̀fọ́ ó ń ṣiṣẹ́ lára, ó ń fara lókun.
Kò sí ẹni tí ń jẹ ẹ̀fọ́ tó yẹ pé kò ní fún ní fítámì, yóò fún yàn fítámì, ọmọ járe èèyàn ọ̀dán, ó sì dá lára. Kò sígbà táwọn èrò ẹ̀fọ́, ó lè jẹ́ ọjọ́júmọ́, kò sí káwọ̀ ọmọ rò káwọ̀ ọmọ jẹ, nítorí mọ́ dá lára.
Ẹ̀fọ́ dáa lára, ó dáa fólóyún, ó tún dáa fún àwọn míì tí ètò ń so lóyún, torí ẹ̀fọ́ ó máa ń tún flush gbogbo ìdọ̀tí ara. Ẹ̀fọ́ fine, a máa ń jẹ̀fọ́ bí ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ torí pé àwa like ẹ̀. Wọ́n dẹ̀ máa ń sọ lọ́sítà gan pé ká máa jẹ̀fọ́.
Ẹ̀fọ́ jẹ́ èyí tó ṣe jẹ pẹ̀lú oríṣiríṣi oúnjẹ míì bíi ìrẹsì, iṣu, ànàmọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pàtàkì jíjẹ ẹ̀fọ́ ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn nítorí pé ó ṣe pàtàkì fún ìlera pípé àti láti dènà àìsàn. Adẹ́nìkẹ́ Adésóyè ló ròyìn fún iléeṣẹ́ BCOS.
Kí n tó parí IROYIN OJOKANRI wà fún ti ọ̀sán òní, àyíká tó bá wà ní ìmọ́ tónítóní ló máa ń ṣe àtọ́kùn fún ìlera pípé. Nítorí náà, ẹ jẹ́ ká máa rí wípé àyíká wa ń bẹ ní ìmọ́ tónítóní nígbà gbogbo kí àìsàn tàrùn kó lè jìnnà sí àyíká wa.